Kò ṣe
See,
He's actually an activist.
Ó
Do you know what I see him as?
He's actually an activist.
Governor
See, do you know?
Yes.
I don't. I only see him as a journalist. I don't see him as an activist. Honestly.
Oriyomi is not even a good journalist. He's not a journalist.
See, I don't care if it's good or not. I'm not a journalist.
No.
I'm not a professional.
School wo ló lọ tó School wo ló lọ?
That I can. I can.
School of journalism wo ló lọ?
No, Kò ní qualification journalism o.
No, he doesn't have to go to school.
Oriyomi inherited an office.
Àwọn wo ni fellow ẹ̀?
No, you might be an expert. See, you might.
Àwọn wo ni fellow ẹ̀? Kò ní qualification, ó kàn ń ṣe program lórí rédíò, ó sọ̀rọ̀ ẹ̀ di journalist.
Ẹ wo bí ẹ wo bí ẹ wo bí gbogbo hatred ní gbogbo nǹkan tẹ̀ ń preach yìí. This guy yìí kò yẹ kókò lè dé popular now. Kí ni achievement yìí? Okay, ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ẹ sọ fún
Yeah,
A sọ pé no, a sọ pé kò
mi.
Oriyomi is not doing bad, sha.
Ẹ ṣáà ti downplay effort ẹ pé gbogbo àwọn
Ah, he's not doing bad o.
A criticize
That's the thing,
Ah, Àgbàlá Gabriel tẹ́ ń sọ yìí, we all saw the
good deed ẹ o.
Àáfà Ọlámilékan, àwọn family yín ló ń ṣe better jùlọ ní òpònú àfáà Ẹ̀yin àfáà jíjẹ.
format and everything. That guy is not a born, he's not a pastor now. We all saw the format now. Àwa náà rí ṣebí Christian ni wa, àṣà lè máa sọ pé ká máa tanra wa lórí ẹ̀.
Ẹ but the same energy yẹn tó lò fún Àgbàlá Gabriel, kí ló dé tí wọ́n lò fún the other?
Ẹ jẹ́ n sọ fún yín nígbà tí ọ̀rọ̀ ìgbà tí ọ̀rọ̀ ọlọ́rẹ̀ ṣẹlẹ̀, ẹ jẹ́ explain fún yín. Àwa wà, see, it's not pé
Ọ̀rọ̀ náà mà ti dá yánpọnyánrin lẹ̀ níkànnì ayélujára. Gbogbo yín náà lè mọ̀ pé lánàá, eyín on the 17 nínú oṣù January 2026, ní gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ nílùú Ìbàdàn, Oríyọmi Hamzat, ló kéde níta gbangba pé lọ́dún 2027 òun ló wà lára àwọn tí ó máa Jíde du ipò gómìnà eyín lọ́yọ̀ọ́ State. Ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ, mò ń padà bọ̀ ná.
Oriyomi Hamzat will be on the ballot paper in the year 2027. Tó bá di gómìnà lọ́la, ẹ má bá mi. Iṣẹ́ Olúwa wà máa rí.
Eré ni, àwàdà ni, ó mà ti dòótọ́ báyìí pé lóòótọ́ ní Oríyọmi Hamzat yóò máa jẹ́ kan lára àwọn tí ó máa díje dupò gómìnà lọ́yọ̀ọ́ State lọ́dún 2027. Ọ̀rọ̀ náà ti dá yánpọnyánrin lẹ̀. Ẹ̀yin náà rí eyín audio tí mo play fún yín níbi táwọn kan eyín níkànnì ayélujára TikTok, wọ́n ní kò sí bóríyọmí ṣe fẹ́ẹ́ ṣe é, kò sọ́nà tó lè gbé gbà tó lè fi wọlé gómìnà nínú ẹgbẹ́ Accord. Kódà wọ́n ní gbogbo ohun tí ń ṣe, àwọn ò tiẹ̀ rí bíi ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn. Wọ́n ní ìrí táwọn rí Oríyọmi Hamzat ní agbóhùnsáfẹ́fẹ́ lásán, kódà agbóhùnsáfẹ́fẹ́ rẹ̀ gan ò tún jiná. Wọ́n ní ọ̀rọ̀ òṣèlú ó kọjá gbogbo ohun tóríyọmí tó fi ń rò ó. Ká tiẹ̀ tó wáá lọ́ọ́bẹ̀, ẹ̀yin náà jẹ́ á mú àwọn àpèjúwe kọ̀ọ̀kan wá. Gbogbo yín náà lẹ mọ òṣèré orí ìtàgé tó gbajúgbajà nílùú Èkó, eyín Fúnkẹ́ ọmọ Akíndélé. Lọ́dún tó lọ, òun náà má díje dupò gómìnà nílùú Èkó tó fẹ́ẹ́ ṣe igbákejì ní ẹgbẹ́ àsíá Labour Party, ṣùgbọ́n ó fìdí rẹmi. Àwọn kan tún ti wáá sọ pé kí bá tiẹ̀ dá kó jẹ́ pé inú ẹgbẹ́ APC tàbí kó jẹ́ inú ẹgbẹ́ PDP ní Oríyọmi Hamzat ló ti gba ipò pé òun fẹ́ẹ́ díje, kó bá tiẹ̀ tún fún un ní àǹfààní pé torí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ méjì làwọn ènìyàn mọ̀ jù, tó sì jẹ́ pé ẹni ó bá fẹ́ẹ́ díje pé òun fẹ́ẹ́ wọlé Nínú ẹgbẹ́ méjèèjì náà ni èyí ní APC àti PDP. Ṣùgbọ́n pé Oríyọ̀mí Hamzat wà ń lọ́ọ́ díje nínú ẹgbẹ́ Accord, wọ́n ní tó bá ń lálẹ́ kó má rọ̀ fẹ́nìkankan o, torí pé kò sí bó ṣe fẹ́ẹ́ mú un, yóò padà fẹ̀yìn bẹ́lẹ̀ ni. Ẹ̀yin olólùfẹ́ wa, lórí ọ̀rọ̀ Oríyọ̀mí Hamzat lórí pé à ń díje gómìnà, kí ni èrò tiyín? Ṣé lóòótọ́ lẹ́yìn lérò pé Oríyọ̀mí Hamzat kò lè wọlé gómìnà lọ́yọ̀ọ́ State? Àti wípé ǹjẹ́ ni pé ẹ̀yin ń rí lóòótọ́ pé Oríyọ̀mí Hamzat kìí ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, torí pé ẹni tí ò bá ní ẹ̀jẹ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lára yóò le díẹ̀ o kó tóó di pé yóò ṣe ń táràlú ń fẹ́ tọwọ́ rẹ̀ bá tèèkù dà. Kódà nínú fídíò náà táwọn ènìyàn sọ online, wọn láti rí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó jẹ́ yí pé wọ́n lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́yìn báyẹn tí wọ́n fi dé ipò òṣèlú kan, ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀ tán, wọ́n pàdé ọ̀rẹ́dà, wọ́n bá fi ìdà náà, wọ́n fi nàkànàkàn, wọ́n fi gé àwọn aráàlú. Ṣùgbọ́n a sì tún rí ibi táwọn kan tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n ti ní toríyọmí làwọn ó ṣe pé pẹ̀lú nǹkan ribiribi, iṣẹ́ takuntakun tó ń ṣe nílùú Ìbàdàn nílé iṣẹ́ rẹ̀ tó pè ní Àgídìgbo, níbi tó ti ń gba àwọn ọmọ aláìníyàá lẹ̀, àwọn tí ò lè jà fúnra wọn tó ń bá wọn jà wọ́n. Nítorí náà òun náà ó ṣeé ṣe tó bá gba ipò gómìnà náà kó ṣe ń táràlú ń fẹ́. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ náà ti sọ sí ni lẹ́nu báyìí o, ó ti búyọ sí o. Àwọn kan ní ò lè wọlé, bẹ́ẹ̀ làwọn kan sì dúró ń dúró pé mímì kan ò mọ̀lẹ́ mi, àfi k'Oríyọmí ó ṣe gómìnà nílùú Ọ̀yọ́ State. Ọ̀rọ̀ náà ti di woro sí woro o, ó ti di wọ́wọ́wọ́ láàrin Oríyọmí Hamzat àtàwọn olóṣèlú yòókù èèyàn nílùú Ọ̀yọ́ State. Ẹ wo, ẹ má jà pọ̀ lọ́rọ̀. Kí lèrò tiyín? Ṣé ẹ lérò pé Oríyọmí yóò wọlé tàbí kò ní wọlé? Ẹ drop comment.